Àkàndàdé alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ ẹ̀kẹrin mi ọmọ adúró fọ́tilé òtítàlẹ́ ọmọ arẹrù mẹ́sọ̀ tó fi ara tán olóòótọ́ ẹ̀gẹ́ ìgbàlàjà àròsẹ̀gẹ̀ ọpẹ́ táyé tèké gbogbo tó rí ní ọbánúwé bánú sọ má bèèyàn sọ bó finú ayé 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 ọ̀sìn náà bá a béèyàn sọ wọn àrò lọ́yàn ọmọ èèyàn ò ṣeé finú hàn o purọ́purọ́ kú ó kú sójú eérú sìkàsìkà kú ọ̀nà sẹ́nu àrò olóòótọ́ nìkan ní kú sínú pósí dẹ a sì fi ẹ̀yìn tí sẹ́gí ìlẹ̀kẹ̀ èkè ní kọ́kọ́ kú igbá nílé kànga gbogbo ọmọ Yorùbá nílé lẹ́wà ní abilẹ́yìn òde ìrìn àjò yá ẹjẹ́ àjọ lọ ló gbàjọ ìgbàjọ ìlóró ọmọ alágogo mẹ́mú. Ta ni yóò fẹ́rù gbà bòkun? Tàlàdé tọ́ síta ló fẹ́ fira rẹ̀ ìjọba? Ẹ̀yin àgbà ẹ bá wa dá sí i kó dẹ̀ lójú. Ta ni yóò jọ wá ìgbàjọ ẹgbà wá o? Ta ni yóò fẹ́rù gbà bòkun? Tàlàdé tọ́ síta ló fẹ́ fira rẹ̀ ìjọba? Ẹ̀yin àgbà ẹ bá wa dá sí i kó dẹ̀ lójú. Ta ni yóò jọ wá ìgbàjọ? Ètò tó wà nílẹ̀ ló yẹ ká tẹ̀lé. Òṣèlú kọ́ ẹ má dá nǹkan rú o. Bàbá yín jọ wá ìgbàjọ láìpẹ́. Ẹ jẹ́ káwọn tó kù kó jẹ́ kí ló lè sinmi. Ta ni yóò fẹ́rù gbà bòkun? Tàlàdé tọ́ síta ló fẹ́ fira rẹ̀ jọba? Ẹ̀yin àgbà ẹ bá wa dá sí i kó dẹ̀ lójú. Ta ni yóò jọ wá ìgbàjọ? Ológbò tí ò gbélé mọ́ ni wọ́n ń pè lẹ́hànà. Ajá tó rólówó ẹ̀ tí ń gbó ni wọ́n ń pè ní dìgbòlugi. Bí ò nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ̀sẹ̀ kì í dédé sẹ́ bí ò bá sí nǹkan kan. Obìnrin tó fìdòwú ṣàkóbí ó di dandan kó ṣàlàyé ibi tó bíbejì sí torí bọ́mọ ọba àdáràn níṣẹ́ lórúkọ. Ẹ̀yin àgbààgbà ìlú Ìgbàjọ ẹ̀yin dà, ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin màjèsí ilẹ̀ yìí ń kọ́ sọ́dà kálájọ́lẹ̀ kíta lùbọ́ kó sí àbí agbẹ̀yìn ń jò díẹ̀ lómi kù lódò bómi bá kù lódò tágbẹ̀yìn ọ̀dẹ́kun jíjomi mi ò lẹ́sìn romi gbẹ́dẹ́lẹ́ o. Odò ayò ìlú Ìgbàjọ tó kún kò gbọ́dọ̀ dẹ́yọ lójú wa. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Àìsí ẹni kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá wèrè èèyàn ní bájá lẹ́nu ìsà tí ó lóun ọ̀mọ́ tí ń wá gbónítọ̀ ń ọ̀bá ya amoko mẹ́kọ̀ọ́ ọ̀yẹ́ ọmọ pé bí ò lé nǹkan débẹ̀ ajẹ́pọ̀ kẹfì nǹkan ń bẹ̀. Ọ̀rọ̀ oyè ọba ọwọ́ àfi Ìgbàjọ ó ti fẹ́ di aṣọ alágbà mọ́ wa lọ́wọ́, kò ṣeé wọ̀ mọ́, kò ṣeé gbé sọnù, bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ máa wò lójú. Bíṣọ̀bù ìyá ọba dẹ́gbò ìjájọ késólúgànbẹ ń bo nílùú Ìgbàjọ kí ló fẹ́ fàjàgbọ̀n tí ń rógbó bọ̀? Ta ló fẹ́ bàlújẹ́? Ta ló fẹ́ tún ìlú ṣe? Kìnìún yóò pa náà tẹ̀ torí dáná ogun dáná ọ̀tẹ̀ kìí ṣe náà rí. Àkàndá orò tó gbéyàwó lè mọ́mù ó ti di dandan kó gbókọ lè mọ́mù. Bá a bá pèrè ajá á pèrè ìkòkò tá a fi somi tóóró. Kò sí bá a ṣe dárúkọ ìlú Ìgbàjọ tí Kìrìjí ò ní kó sí wa lẹ́nu torí pé bẹ́ẹ̀ lógun ọ̀hún ti bẹ̀rẹ̀, ibẹ̀ lógun ti fẹjú tó búrẹ́kẹ́ àti pé níbẹ̀ lógun ọ̀hún parí sí. Kí ló bí Kìrìjí gan-an? Àrọ́bá ìtàn jẹ́ ó yé wa pé lójú ogun Èkìtì parapọ̀ ni wọ́n ti kọ́kọ́ lò mọ ìborí. Ìró ìbọn ló mú Kìrìjí wá, wọ́n ló ń dún kìrìjìm kìrìjìm kìrìjìm. Níbẹ̀ ni Kìrìjí ti gbé jẹ jáde. Ìgbàjọ ń bẹ lọ́nà Ìrágbìjí, Ìkìrun láti yà wọlé, ọ̀pá àlà pẹ̀lú àwọn ìlú tọ́pọ̀ Ìrẹsì, Àdà, Ọ̀yán, Ìlá Ọ̀ràngún, Òkè Ìmẹ̀sí, Ìrí Alálùbọ́sà, Ọ̀tàn Ayégbájú, Ọ̀tàn Ilé, Ìmẹ̀sí Ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́mọ ọ̀bátan yẹ kọ́ bá àrọ́bá eégún mo tún ti dé, mo fẹ́ pidán máa torí wọṣọ paraka mi ń ṣe tiẹ̀ lọ́wọ́ máa tẹ̀sẹ̀ wágọ̀. Ẹ̀ bá ń wí fún Gẹ̀lẹ́dẹ́ pé mo ní kó sún eré tiẹ̀ síje ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò Àjàó àrò Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ìṣòro kọ abita gùdùgùdù àtà àtọkùn dì ń tẹ̀pà ìpàkẹ́ ìpàkẹ́ lọ́ta tán fi bí jàǹjàǹ gbàdé ẹ̀dá ẹni òjúkọ̀ níta bá gbé wálé ayé ni tẹni. Ẹbọ jíjẹ kì í hungún, òkú jíjẹ kì í hun àkàlà. Mo kí gbogbo ọmọ ìlú Ìgbàjọ àti gbogbo ọmọ Yorùbá pátá. Ọwá ìlú Ìgbàjọ ló wàjà àfẹ́jọ ọwá òfin Ìgbàjọ tuntun. Ọ̀rọ̀ ọ̀hún ti lójú òpó ńlẹ̀, kò yẹ kọ́tà sí arí sísà. Ọgbọ́n méjì ní jọba ìlú Ìgbàjọ, àwọn ọmọ ọwá òkè àtàwọn ọmọ ọwá ìsàlẹ̀. Àwọn ìsọ̀rí èèyàn kan wá fẹ́ fi ọwọ́ ọlá gbàwọn ìdílé tọkàn lójú ni, wọ́n fẹ́ fi ọlá láwọn lójú ni kí wọ́n lè fi pò òṣèlú pò wọ́n mọ́lẹ̀. Wọ́n mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ẹ̀sìn jẹ ẹ̀rùn a máa yanjura wọn lọ. Ejò ti wọ́ kúrò níbi tàná, ọmọ ajá ti kúrò níye tọ́wà tẹ́lẹ̀, ọmọ ará ilé súnjó re síwájú ni. Gbọ́wọ́ ọmọ èèyàn kí wọ́n gbégi dínà ọ̀la. Ẹlẹ́dùà ò ní ṣàìsàn ní di tó bá fẹ́ sọ ní dà. Bí ọ̀rọ̀ bá wá ta kókó tó dí kókó, ọlẹ́ni tí tu ẹ̀yìn àgbàlẹ̀ ní ẹ̀tún ní túmọ̀ nù gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ lédè, òyà ní túnú obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mẹ́tu. Ọ̀kan sánmọ̀lá wá wà yìí tí kẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ gbé, ọ̀fọ́n méjì ọ̀gbọ́dọ̀ fòrò ló gbá yẹmẹ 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 gbẹ́kẹ́ ẹkùn olókèrè wèé jẹ́rò ọ̀tọ́ bọ́lé famayọ òrò ń kò yànmùyànmù wọ́n fẹ́ sọ̀rọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, irun mọ́lẹ̀ padà bọ̀ ràn míyàn, mo lè gbẹ́gun lójú, mo lè tò sàláyà níbi tí kànákànná mi bá pàjàǹjá sí, ẹranko tó bá gbabẹ̀ yóò gbàrún ẹ̀tẹ́ ni. Mo fẹ́ wọ ìlú Ìgbàjọ ìlóró lọ, mo ní gbólóhùn méjì tí mo fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ lórí ẹ̀. Ọ̀ ń bọ̀ ọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ tẹ́lẹ̀ o, sọ́wọ́ ní síwájú ijó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmilé fógun, ogun ní fa ogun àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn, ìrẹ́jẹ ní fẹ́gbẹ́, ìsẹ́nu ọ̀bọ nìkan lè wúrà ti dùn, ó yẹ kó lè dùn lẹ́nu agilítí náà. Níbi torí ká má bàa fi orí ru ẹrù mọ́ la ṣe fi owó ra ẹrú, torí kíso lè bá àtúpò kẹ̀sí ni lẹ́nu la ṣe fi ọwọ́ wé náà rẹ̀. Mo ṣe bí torí ọ̀la la ṣe sùn ní lóore. Ìdí nìyí tẹ̀mí Àkàndá fi dá sí, torí pé àìsí ẹnì kẹta èèyàn méje fi ń jàjàkú akátá afẹ́ pabìyàbìdún ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ká má bàa sìyàn gbé sórí ìtẹ́. Ọwá of Ìgbàjọ, ta ló tọ́ sí, ta ló yẹ ká fi jọba, ta lọ́kàn, ta ló fẹ́ fèrú gbàbùkún, ta ló fẹ́ fi tìpátìkúùkù débẹ̀, ta ló fẹ́ gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ta ní ń gbìyànjú láti lo ipò, ta ló fẹ́ lu ọwọ́ agbára, ta lẹni tó fẹ́ fi sókéńké bàdí jẹ́, ta ló fẹ́ torí ìmọ̀tara ẹni nìkan sọ ìlú Ìgbàjọ sínú dààmúdààbò. Kí ni yóò jẹ́ àtúbọ̀tán irú wọn? Because ẹni abápá lọ́wọ́ ẹ̀ ló fapá já. Ẹnikẹ́ni tómi àlàáfíà ìlú bá torí ẹ̀ dàrú kò ní gbàgbé nìnagijẹ irú wọn. Ṣé títí láì láàmú ṣèrántí àfẹyín pínran kàṣà láàmú ṣèrántí àfẹ̀bàṣẹ́ni lálejò. Ó kọ èèyàn méjì ni òjú gbàgbé láéláé, ó kọ ẹni tó tẹ̀ lódó àtẹni tó tú ìlú, ó kọ ẹni tó bà ló jẹ́ àtorúkọ èèyàn tó tó ìlú ṣe. Ìdílé mélòó ní jọ wá òfin Ìgbàjọ, bóun náà ṣe ń súnyè, bóun náà ṣe ń duyè. Ìdárò nìṣèlú, àṣà ìlú sọ̀tọ̀ọ̀tọ̀. Bí wọ́n ti ń rẹ́yè nìbàdàn ni wọ́n ń rí ní Mọdákẹ́kẹ́ àkọ́ráyè o. Ó ní bá a ṣe jọba ìlú kọ̀ọ̀kan, báwo ni wọ́n ṣe ń jọ wá òfin Ìgbàjọ? Ìgbàjọ ìlóró, ọmọ alágogo mẹ́mu, ẹ̀wẹ́rẹ́ lele, ìlú tá a kó tọ̀tún tòsì pọ̀, ìlú tá a gbàjọ wá dodindi lóye akẹran lọ́tẹ̀rú Ìgbàjọdó. Ọ̀tọ̀ ní lóró, ọ̀tọ̀ ní gbàjọ. Ìfẹ́ ló so wọ́n pọ̀ tí wọ́n fi dọ̀kan ṣoṣo. Ìfẹ́ so wọ́n pọ̀, wọ́n dìlú ńlá, ṣùgbọ́n kọ́ má dìjà kí wọ́n lè pín in re láàrin bíi tọlọ́fàmọ́jọ, kọ́ má bàa dìjà, kọ́ má bàa dógun. Wọ́n fòkè ìsàlẹ̀ pín ẹ̀tọ́ ìlú Ìgbàjọ, àwọn ọmọ wa òkè àtàwọn ọmọ wa ìsàlẹ̀. Ọwá òkè làwọn ọmọ akẹran, àwọn ọmọ wa ìsàlẹ̀ ń làwọn ọmọ àgbọn. Wọn ní tí ń bẹ́ ńlẹ̀ yìí tó pín bọ́wọ́ bá fẹ́ dọ́wọ́ lóró, ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbọ́nra, inú gbótẹ́kù jẹ̀bi kú ọ̀bá ní fi eku níràn, inú ibú tẹja wẹ̀ gbẹjà ọ̀bá ní wájà ẹja. Kásì é ní sọ̀kàn sí, kásì é ní bùkànkò mi ò tún bùkànkò ra rẹ. Bọ́wá òkè bá ti jọba, kọ́wá ìsàlẹ̀ ó sì jẹ. Ìsàlẹ̀ lọ́wọ́ pòdúsì ọba tó lọ, I mean ọwá òfin Ìgbàjọ tó gbèsè lóṣù kejìlá ọdún 2020, Ọba Olúfẹ́mi Fáṣadé. Òkè lọ́wọ́ kàn láti fọmọ ọyẹ̀ kalẹ̀, ọwọ́ afẹ́ di awuyewuye. Ọ̀rọ̀ ọ̀hún ti bẹ́ẹ̀gì, ó ti bá dòbí kí sòbìyà ó tó wá dégbò ní mo ní àjọ kí sọ́lọ́gàn bẹ́ẹ̀ o, kọ́lọ́gàn ni ó tó pàgùntàn lọ́ọ̀dẹ̀. Ó yẹ kí baálé ilé ó lè tají. Ìdílé mẹ́sàn-án iná ń bẹ nínú ìdílé Akẹran.
Àwọn mẹ́sẹ̀ẹ̀sán ló sì tọ́ sọ́ba. Ibi ọ̀kánjúwà ẹni bá so sí la ti kà, ẹni ìfà òsì tọ́ sí ní pé ní àrámù. Wọ́n wá pín ìdílé mẹ́sẹ̀ẹ̀sán sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́ ní ilé ọmọ kan, ilé gbélérò àti ilé omíyalé. Ẹkùn kejì ní ilé lóyè, ilé onígẹmọ àti ilé àwòrán ọ̀sán. Ẹkùn kẹta ní ilé fájìtẹ́, ilé bàbá ọwá àti ilé òyìnbí. Nínú ìdílé mẹ́sẹ̀ẹ̀sán, nínú ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta, àwọn 16 ló jáde. Ọ̀sẹ́ni tí nǹkan rí owó orí burúkú lèèyàn kí rẹ́ni bá ní dùn. Àkàndá orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Yàtọ̀ sí èèyàn kan láàrin wọn tí gbogbo ìlú gbàgbọ́ wípé kò yẹ kó bá wọn jáde. Ìdí ni pé òun lọmọ ọba àjẹta, ẹnìkan kì í jẹ́ kéèrò ọ̀fẹ́ o. Kábíyèsí Ọba Adélàní Fámọ́ọ̀dún tó wàjà kí Fàṣàdé ó tó dórí àpèrè ọba, that is Honourable Adégbóyèga Fámọ́ọ̀dún, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àwọn ìlú Ìgbàjọ lọ́wọ́ afáríya wọn lọ́ fẹ́ dàbí ọ̀nà àti fèrúgbàbùkún, wọ́n fẹ́ jọ bíi káfọlárẹ́ni jẹ, káfí pòpò yàn mọ́lẹ̀. Èmi bá ní Honourable Gbóyèga Fámọ́ọ̀dún tí èmi mọ̀, èèyàn jẹ́jẹ́, oníwà tútù bí àdàbà ni. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n lọ fẹ́ lu agbára pé àwọn làwọn wà níjọba, pé torí ẹ̀ ló ṣe fẹ́ hùwà ta ní òmùmẹ́, wọ́n fẹ́ jayé ọba lájẹsùn sára ayé fàmílétè kí n tutọ́ kò fúnni ládìí ẹsẹ̀ tí gbòdìdí ẹran kẹ́sì máa wò ó ibi téèyàn sí Ọlọ́run ọba wà níbẹ̀. Mo gbọ́ wípé ọmọ ọba Gbóyèga Fámọ́ọ̀dún kò fìfẹ́ hàn láti jọba tẹ́lẹ̀. Àwọn àgbà ẹ̀yà kan, oníjẹkújẹ bẹ̀dọ̀ pààlì, alájẹtán bíi kán, oníjẹtasọ òṣòro, alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ ni wọ́n torí àtẹnujẹ tí wọ́n fi ta ọjọ́ ọ̀la wọn ni wọ́n fi pé dandan ni kó máa bọ̀. Sẹ́nìkan máa jẹ́ kéèlì ọ̀fẹ́ ni kò sẹ́yìn gidi mọ́ nílùú ni kò sẹ́ni tó pé Honourable ọ̀tọ́sọ́ba. Ẹ má sì mí gbọ́ o, ojúlówó ọmọ ọba láti ìdílé ọmọ kan ni. Bàbá rẹ̀ lọ́wọ́ òfin ìgbàjọ ìjẹta, a sì mọ bí bàbá rẹ̀ sọ lórí àpèrè ọba lásìkò ọ̀hún. Àwọn tó wá kò ń kọ́ o, Ọlọ́run ọ̀dáyé fẹ́ nìkan, ẹnìkan kì í jẹ́ kílì ọ̀fẹ́ Yorùbá wè. Ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ kí òsì ó fún ọ̀tún. Bí wọn ò bá wá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lórónu o. Àparò kan ọ̀gájú kan lọ. Ipò òṣèlú kì í ṣe títí láé. Ká má torí òní domi àlàáfíà ìlóró ṣe ni ká pín in re, ká láre bíi tọlọ́fàmọ́jọ, ká má torí ọbẹ̀ ẹ̀yìn ọwọ́ da tójú ọwọ́ nù. Ńlẹ̀mí ń ké sí o. Gbogbo ń tá a bá ṣe lónìí ńlọ́lá ó béèrè lọ́wọ́ wa. Bẹ́yìn ò bá jọba sà, àrọ́mọdọ́mọ yín ń kọ́ ẹ̀ ṣe pàjọ́ baálẹ̀ dé sọ àlọ́lọ́ kẹ́ ẹ worúkọ tó dáa sílẹ̀ di àrọ́mọdọ́mọ. Ìdí ni pé bàbá tó ta àgbàdo rẹ́rìn, ọmọ rẹ̀ náà dákọ̀ tí ó sunkún. Òótọ́ kò sí ní tówó ṣe tì lóde òní. Gbowó bá ń bẹ lọ́wọ́ olè, ó lè gbé oní nǹkan jù sẹ́wọ̀n. Bọ̀tì bọ̀tì òjò a máa rọ̀ tí yóò sì dá lójú ẹsẹ̀. Họ́wù họ́wù tó máa dá sílẹ̀ ló lè má tètè lọ. Ọ̀gẹ̀nẹ̀tì fìnkìnfìnkìn, ẹrọ̀fọ̀ pèsè, àbàtà lẹ́lẹ̀, ẹnẹnẹ inú oko, tàtà tó torí igi, ìbẹ̀rẹ̀ ogun láàárẹ̀, ibi tó gun parí sí kì í yá nìkan bí ti bẹ̀rẹ̀ rẹ o. Ìrẹ́jẹ ní fẹ́gbẹ́ o, àdánìkan jẹ́ iní mú kí adìẹ tó gbé kò ló hánu kọ́ sáfà àwọn mọ̀lẹ́bí rẹ̀ lóde. Ọmọ ọba Adégbóyèga Fámọ́ọ̀dún, Ọlọ́run ọba ti dá ọ láre. Kò dìgbà tó o bá jọba tìpátìkúùkù, wọn ò ní kọyán rẹ kí wọ́n má fẹwé bò ó. Kò sí lájọ àjọ òkúnirú yín ẹni tí wọ́n dá ọ̀rọ̀ dúró dè ní ọ́ nínú ilé, nínú ẹbí, láàrin àwùjọ, nínú ìlú. Ń bọ̀ ní kádàrá pín ọdẹ tó tí ì déré, kí làyàn mọ́ ní ọwọ́ àdà tó tí ì dà. Èmi ládàáni wáyé dá ọ wálé ayé wá tó tí ì ṣe. Bọ́ ọ bá lè yọ ara rẹ kúò láàrin àwọn tí ń du ọba, tó mú ọkàn kúò nítorí àlàáfíà ìlú tó wà paramount, tó ọkọ̀ tí ikún sáwọn akóṣìgbérò tí ń ti oyè mọ́ Ọlọ́run, àwọn àgbà àyà àkóbá ní èkúté ilé gbogbo, àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́, àwọn ẹni àbùkù tí ń wẹ́ni tí wọ́n kàn lábùkù. Ìwọ tó ti gbórí rẹ wá látọ̀run, gbogbo ìlú Ìgbàjọ lọ́láwọn òfin ọlọ́ba wọn lọ dá owó yìí, ó sì ṣe é mú yangàn. Ńbọ̀tì ńbọ̀tì ìdílé yín kọ́ lọ́kàn lọ́ba. Ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àtàríwá Ìgbàjọ, mo ti fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò. Ojú kan péré nirúlà gbogbo ìlú panupọ̀ sí, ojú méjì tí dòdò wọn ní ohun kan ṣoṣo náà ló fi fọ. Ohun kan la gbé ń kéne, Nǹkan làlùkò ń fọ̀, onídẹ̀ẹ́rẹ́ nìkan ní kétì ẹ̀ ní mẹ̀yà. Èyí la fi wá ń rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Oyètọ́lá, Your Excellency sir, you have tried your best níwọ̀n bá bí Ọlọ́run ṣe fún ọ lóore ọ̀fẹ́ mọ́. Ọ̀rọ̀ oyè ọba jíjẹ ó ti dá wàhálà, ìdàlóró, ìdomi àláfíà ìlóró, ìfẹ̀míṣòfò, ìfidúkìá olówó iyebíye ṣòfò láàrin àwọn ìlú kan látàrí yíyan ọba tó tako ìfẹ́ aráàlú. Kò sí bí tí ṣe ò sí ni, bó ṣe wà ní Lẹ́kì bẹ́ẹ̀ ló wà káàkiri ilẹ̀ Yorùbá. Kò ní torí yín bàjẹ́ sá o, kárí ayé aṣọ ní ṣúgà ni. Bọ̀tì bọ̀tì, ìgbé àti ègún ni fún ẹni tí àwọn wàhálà yìí bá torí ẹ̀ṣẹ̀, ẹni tó fi ọwọ́ sí ìwé yíyan irú àwọn ọba wọn yẹn, torí pé ohun ìkọ̀sẹ̀ yẹn ti paṣẹ onítọ̀hún wá. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Mélòó la fẹ́ sọ nínú ìlú tí làásìgbò oyè ọba jíjẹ òjò sinmi? Ọ̀pọ̀ ààfin ìṣẹ̀ǹbáyé ló ti di jójó. Ìnìmọ̀ ìní aláǹgbá tí ń bẹ létí àmọ̀ ló yẹ ọwá òfin gbájọ. Nǹkan mẹ́ta ni ó fi ṣòfò bá a bá fura o. Bọ́ bá kú, àmọ́ afọ́, omi àmọ́ ṣòfò. Ńbálàǹgbá bá sì tún lọ, àmọ́ afọ́, omi àmọ́ ṣòfò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkúrò abẹ́rẹ́ ni tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó wàró Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá bá ń lé kò ní burú kí ni ọ̀sọ́ pọ̀dọ̀wọ́ ẹ̀ lérí, kò ní burú kọ́ mọ́ lè kẹ́ni kankan mọ́ ni. Bàbá ń pa àwọn àgbà kan lábì fún ráìráì, kò túmọ̀ sí pé kò sí àgbà ìlú gidi mọ́. Àwọn àgbà tí mò ń pè wọ̀nyí, àtúbọ̀tán ayé ló wà lórí ẹ̀mí irú wọn. Wọn kì í jẹ ayé ọmọ máyé ń tiwọn. Àwọn àgbà tí wà lọ́jà torí ọmọ tuntun kì í fi wọ́. Àwọn àgbà tọmọ bíi tí gé ó dorí kọ ńgbà tọmọdé bá ń gègé ń gbó. Àwọn tí mò ń wé kì í ṣe alátẹnujẹ, alájẹfẹnulọlẹ̀ bí eku. Wọn ò ní torí owó ta ogún ìbí wọn láéláé. Àwọn àgbà wọ̀nyí mọ ẹ̀tọ́ wọn mẹ́tò. Wọ́n gbà wípé àgbẹ̀ ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn, àti pé bí ìlú bá ń torí àgbà bàjẹ́, wọn á nítorí àìmọ̀wáhù wọn ni. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ́ dìde. Bàbá kọ aṣọ sí wèrè lọ́rùn, yóò sọ gbogbo aṣọ dàkísà. Bàbá ní alájú kalẹ̀ kákédèdè ní oṣù kú ìyá ẹ̀ bó ṣe fẹ́. Òórùn ò ní jẹ́ kára àdúgbò sinmi. Ìka tó bá tọ́ sí mú ni ẹja fi romú o. Èèyàn tó bá kúnjú òṣùwọ̀n ni ẹja yàn sípò. Kọ́rọ̀ owó má dàbí ẹni tó fàjẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kòkò tó wá lọ rèé dúró lókèrè tí ń wòran. Ó fẹ́ pàdánù olóore rẹ̀ ni o. Àjẹ́ tó sì ní kọ́ mọ ńwọ́n mọ́là ǹgbẹ̀yìn òkú ẹ̀rùn ò ní da. Àṣegbé kan ò sí, àṣepamọ́ lọ́wà. Tẹ̀yìn lójú ọ̀pátá gbẹ́lẹ́jìká, ẹ̀yìn láàrò okò ajá ọdẹ, tẹ̀yìn ní ẹ̀rọ. Gbogbo ẹ̀yìn ọmọ ìlú Ìgbàjọ, torí àṣìlẹ̀ làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà. Ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kínní àná. Ẹni ó sì gbọ̀nsẹ̀ sọ́nà lálọ́ yóò bá ìsinsin nígbà tí bá ń padà bọ̀. Àlọ́ tí satọ́kùn fún jàlè yìí bọ̀tì bọ̀tì. Ẹ̀yẹ tó bá létí ló ṣe é fìfẹ́ ké sí. Àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró ẹlẹ́bẹ̀lẹ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, irúnmọlẹ̀ ìpadàbọ̀ ọ̀ràn míyàn. Àjàó àró Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀, akínsìn tọ́ta tẹ̀ tó ṣiṣẹ́ ìríjó. Ẹnìkan ò ní gòkè kọ́mẹ́sọ̀, ẹyẹ ò ní fòkẹ́yẹ ọmọ bà. Àkàndá ń ó kìdọ̀ ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mi, mo tún lè fayọ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ǹjẹ́ sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan ni o, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.